Jẹnẹrétọ̀ tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ní Yekini àtọ̀rẹ́ ẹ̀ jí, Indomie ni wọ́n tà á fún nífọ̀. Bí wọ́n bá ń pe àwọn ọ̀rẹ́ ìmùlẹ̀ méjì yìí, Toheeb Yekini àti Victor Ajie, ní ọmọ olè Ifọ̀ gẹ́gẹ́ bí àṣà táwọn èèyàn ń dá, kò sírọ́ níbẹ̀, torí àwọn méjèèjì yìí ni wọ́n ti jẹ́wọ́ fáwọn agbófinró pé iṣẹ́ táwọn mọ̀ ṣe dáadáa ní fífọ́lé onílé kí wọ́n sì digunjalè níbẹ̀ kọ́wọ́ pálábá àwọn tó ségi lọ́jọ́ 22 oṣù kejì ọdún 2024 yìí. Ọ̀gá àgbà àjọ Ogun State Community Social Orientation and Safety Corps tí wọ́n ń pè ní So-Safe, Kọ̀mándàtì Sọjí Ganzallo, ló ṣàlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ nínú àtẹ̀jáde kan tí alūkkóró àjọ ọ̀hún Moruf Yusuf fi léde láṣàlẹ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 24 oṣù kejì yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ fífọ́lé, ìdígunjalè àti jíjí ẹrù ẹlẹ́rù kó lágbègbè kan tí wọ́n ń pè ní Àgòrò níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ti di lemọ́lemọ́. Gbogbo ìgbà làwọn èèyàn sì mú ẹ̀sùn wá sọ́fíìsì àwọn. Èyí ló mú kí wọ́n yanṣẹ́ fún àwọn ẹ̀ṣọ́ So-Safe kan láti lọ síbẹ̀. Wọ́n ní ní déédéé aago 1 ààjìn òru ọjọ́ 22 oṣù Fẹ́búárì yìí làwọn tún gba ìpè pàjáwìrì kan. Àwọn fọ́léfọ́lé kan ti tún lọ ká àwọn èèyàn mọ́lé láti kó wọn lẹ́rù. Jẹnẹrétọ̀ tó ń ṣiṣẹ́ lọ́wọ́ ló ṣàdédé paná tí wọn kò sì rí i mọ́, ó ti pòórá. Èyí ló mú káwọn So-Safe tara ṣàṣà lọ síbẹ̀. Kò ju bí ìṣẹ́jú 25 lọ lẹ́yìn náà ni wọ́n rí àwọn géńdé méjì kan lórí ọ̀kadà. Wọ́n dá wọn dúró, làwọn méjèèjì bá di Yẹ̀kínì àti Victor. Nígbà tí wọ́n sì béèrè ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n ń lọ lóru, nítorí Yorùbá bọ̀ wọ́n ní kí làgbẹ̀ ń ṣe lóko di òru gànjọ́, àfi àgbẹ̀ tó bá fẹ́ jí iṣu ẹgbẹ́ rẹ̀ wà. Àwọn afurasí náà kò rí àlàyé gúnmọ́ kan ṣe ni wọ́n bá fi páńpẹ́ òfin gbé wọn ó di ọ́fíìsì So-Safe. Níbẹ̀ làwọn méjèèjì ti jẹ́wọ́ pé adigunjalè làwọn, àwọn ń fọ́lé onílé kiri lóru ni. Wọ́n tún jẹ́wọ́ pé jẹnẹrétọ̀ ńlá 7.5 kVA alternator diesel generator tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ yìí, àwọn làwọn jí. Ilé kan nílùú Ìlẹ̀pa níjọba ìbílẹ̀ Ifọ̀ làwọn tọ́jú ẹ̀ sí. Wọ́n wá ẹ̀rọ ọ̀hún lọ, wọ́n sì rí i. Àwọn afurasí náà tún jẹ́wọ́ pé ọmọ tuntun kì í ṣe àkọ́pà àjẹ́, torí jẹnẹrétọ̀ tó ń lo epo bẹntiróòlù kan làwọn kọ́kọ́ jí tẹ́lẹ̀. Wọ́n ní ọkùnrin kan tó ń jẹ́ Ndomi nílùú Ìjàkọ nífọ̀ ló máa ń rà á lọ́wọ́ àwọn. Gàǹsálò ní àwọn ti taari àwọn afurasí méjèèjì yìí sọ́dọ̀ àwọn ọlọ́pàá ẹ̀ka ti Sango pẹ̀lú àwọn jẹnẹrétọ̀ tí wọ́n jí gbé àtàwọn dúkìá míì. Ìwádìí sì ti ń lọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n ní ìrètí wà pé ilé-ẹjọ́ yóò gbàlejò àwọn afurasí ọ̀daràn yìí láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.